وكلم في دجى موسى بلطف كلاما ثم ألامه الخطابا. ويا من رد يوسف بعد بعد وكان أبوه ينتهب انتحابا. ويا من خاص أحمد واصطفاه وأعطاه رسالة والكتابا وقربه وسماه حبيبا وأعتق من شفاعته رقابا. لك الفضل المبين على عطاء من أنت به وضعفت ثواب جد للشيخ محيي الدين كل المرامي أنله يا مولى المثابة أنله يا مولى المثابة.
فليتك تحلو والحياة مريرة، وليتك ترضى ولا نام غضاب، وليت الذي بيني وبينك عامر، وبيني وبين العالمين خراب. إذا صاح منك الود فالكل هين، وكل الذي فوق تراب تراب. تأمل رعاك الله مني تحية، وبلغ سلامي روح من طيبة حلا. وقف عند ذاك القبر في روضة التي تكون يمينا للمصلي إذا صلى. وكم خاضئا في مهبط الوهي خاشعا، وخافض هناك صدر واسمع لما يتلى. تراني أراني عند قبرك واقفا، يناديك عبد ما له غيركم مولى. وتسمع عن قرب صلاة كمثل ما تبلغ عن بعد صلاة التي صلى. نبي الهدى لولاك لم يعرف الهدى، ولولاك لم نعرف حراما ولا حلا، ولولاك لا والله ما كان كائن، ولم يخلق رحمن جزءا ولا كلا، ولم يخلق رحمن جزءا ولا كلا. صلى عليك الله يا عدناني، يا مصطفى، يا صفوة الرحمن.
يا ربي بالمصطفى العدناني.
يا ربي بالمصطفى العدناني فاغفر ذنوبي ثم أصلح شأني.
Ẹ bá mi wí.
صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Ẹ wí, ẹ dákun. Ẹ bá ń wí. Ya Rabb.
يا ربي بالمصطفى العدناني فاغفر ذنوبي ثم أصلح شأني. صلى عليك الله يا أدناني يا مصطفى يا صفوة الرحمن.
Ẹ wí. Gbogbo àwa àjọ Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ah, tí mo rò pé òun ó jákèjù báyìí lọ.
Sallallahu alayhi wa sallam.
Tó bá wá ṣe wá sí ọ̀sán ńkọ́?
Sallallahu alayhi wa sallam.
أمين منتقى ما فيه شك به تهدي الأنام بكل عين. صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Tí ẹ dúpẹ́. Sọ fọ́lọ́run kò ṣe é.
Alhamdulillah.
أحمد الله فلا ند له.
Ọba wo la dúpẹ́ fún?
Ọba wo la dúpẹ́ fún?
Fa'alu lima yuridu. Fa'alu lima yuridu. Ọba tí máa ń ṣe tó bá fẹ́.
Ọba tí máa ń ṣe tó bá fẹ́.
Ká gbàwẹ̀ ká sínú lónìí. Ṣé túláàsì ní fọlọ́run ni?
Allahu akbar.
Ṣé ẹ gbọ́ pé èèyàn kú lónìí?
Àbí?
Ọlọ́run ṣe wá pa wá.
Ọlọ́run ṣe wá pa wá.
Nǹkan kan kọ́.
Nǹkan kan kọ́.
Ó wù kó ṣe àkù ni.
Ó wù kó ṣẹ́ wa kù ní.
Àmì àlọ́jọ́ ẹnìkan ò pé. Kò sọ́jọ́ tí ò pé lọ́dọ̀ Ọlọ́run, gbà tó bá wù ló lè pa wá.
Ìgbà tó bá wù ló lè pa wá.
Ṣèbóun ló kọ́, tó bá tún lòun ò kọ́ bẹ́ẹ̀ máa ń kọ́.
Àbí?
أحمد الله فلا ند له.
Wọ́n sì lọ́jọ́ kú ẹlòmíì ti pé.
Wọ́n ló ti pé.
Ọlọ́run ni mo tún fàágùn.
Mo tún fàágùn.
Wọ́n á ní kí ló dé alẹ́ mi mo lẹ̀ mí.
Èmi mo lẹ̀ mí.
Bí n bá pamọ́ láéláé kí lẹ̀ ṣe?
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ tí ló ti pé kò tí ì pé lọ́dọ̀ tèmi.
Tó tún tán.
Tó tán.
بيديه الخير ما شاء فعل.
Ọba tí í ṣe ń tó fẹ́.
Ọba tí í ṣe tó bá fẹ́.
A lè ṣe ń tá a fẹ́.
A lè ṣe ń tá a fẹ́.
Ọ̀rọ̀ mi alẹ́ yìí níbi tí ń ti gbénu. Kàrin fẹ́ máa ṣe ń tẹ́ ẹ fẹ́, ẹ fẹ́ tẹ̀lé ń tọ́lọ́run fẹ́ mọ́. Àárín yín pẹ̀lú ẹ̀ kò lè dọ́gba báwọn.
Èyí lè dọ́gba báwọn.
Kí wọn náà lábúrò kọ́ lọ́mọ.
Ọlọ́mọ.
Kọ́ wá pàṣẹ.
Kọ́ pàṣẹ.
Ọ̀ìsọ̀ Ọlọ́run o.
Ọ̀ìsọ̀ Ọlọ́run.
Ọkàn jẹ́ bàbá ni àdàgbà mọ́ dànù.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ rẹ wá kó àṣẹ sí ọ lẹ́nu.
Kò sí ọ lẹ́nu. Ó ní tiẹ̀ lọ wí.
Wo bínú rẹ ó ṣe bàjẹ́ tó.
Allahu akbar.
Àbí wọ ọkọ ìyàwó.
Ìwọ ọkọ ìyàwó.
Agbádá ara ní gẹrẹyẹ. Dákun o tó ń ta ìfowó ọbẹ̀ ẹlẹ̀ sọ̀rọ̀ máa pàṣẹ lọ́yẹ̀dẹ̀.
Sọ̀rọ̀ máa pàṣẹ lọ́yẹ̀dẹ̀.
Bí sinú bá ti kọjá 6:30 mi ò lè mi mọ̀ kọ́ mọ́.
Mi mọ̀ kọ́ mọ́.
Tó ń ta ìfowó lẹ̀.
Bẹ́ẹ̀ni, lòlò sí ó máa rán Èkó.
Èkó tí ò dọ́nà sùn àní màmá.
Bẹ́ẹ̀ni.
Èkó tó gbé láyé Látìfù Jákàndé.
أحمد الله فلا ند له.
Ẹ gbọ́ mi bí.
بيديه الخير ما شاء فعل.
Máa
بيديه الخير ما شاء فعل.
Gobinú ṣe máa bí ọ tó lọ́ìdẹ̀ lásìkò pàṣẹ táǹkù kò ṣẹ.
Tí ò sẹ.
Dákun.
Dákun.
Ǹjẹ́ bọ̀ ṣe ń bínú sàn tó pàṣẹ fún tí ò dáhùn sọ fẹ́ kọ́ lọ́n bínú sí ọ bẹ́ẹ̀?
Allahu akbar.
Kápẹ́ bọ̀ ṣe pàṣẹ táwọn èèyàn ò tẹ̀lé tí ló ń bí ọ̀hún.
Tinubu bí ọ.
Kẹsàn-án ó ké láàrin ìwà àtọ́lọ́hún.
Láàrin wa.
Gbogbo tọ́lọ̀ ní ọ ṣe tọ́ ṣe.
Tọ́ ṣe.
Dédé bọ̀ ṣe ń bínú sàn tó ṣe ọ́ ṣé kọ́ lọ́hún hàlákàwọ́ náà?
Bẹ́ẹ̀ ni, ṣé kó bínú sí wọn náà?
Èwo ni á dálẹ̀ níbi nǹkan lọ́hún tó di rẹ̀ yarí?
Torí rẹ̀ yarí.
Àfi nǹkan èṣù.
Àfi nǹkan èṣù.
أعمل العيسى على علاتها.
Sàtárì náà màá sí.
سترنا معاصينا عن الخلق غفلة وأنت ترانا ثم تعفو وترحم.
Gbagba. Ọlọ́run tó rí a pẹ̀lú ẹ̀ṣẹ̀ wa síbẹ̀ ó tún mójú kúò.
Ọlọ́run tó rí a pẹ̀lú ẹ̀ṣẹ̀ wa. Ó tún mójú kúò.
Àkùn láàrẹ gbogbo tó ní òdà là ń ṣe.
Là ń ṣe àkọlọ́wọ́n wá sí.
سترنا معاصينا عن الخلق غفلة.
Ó ní sì náà ò dáa, ó lásán ọ̀dàbúrà.
Ńlá sọ dàbúrà.
Ilé ọtí pọ̀ ju ilé oúnjẹ lọ.
Bẹ́ẹ̀ ni, ilé ọtí.
Tó bá ti di 6:30, wọ́n ti mọ sí ṣọ́ọ̀bù torí ẹ̀ tí wàá mutí lẹ́yìn ìsinu.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ ni wọ́n wà ní sàárì.
Ibẹ̀ ni wọ́n wà dí sàárì.
وأنت ترانا.
Ẹ dá mi lóhùn.
Naam.
Ẹni kíni?
Kí ni?
Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe ń to ìgò ọtí, ṣé bẹ́ẹ̀ náà ń to pure water?
Rárá, rárá.
Wọ́n tó débi tí wọ́n fi àgàrí lókè.
Tán fa gàárì.
Tí wọ́n bá sì já tó kún báwọn jọ́kẹ̀rẹ̀ yẹn ti mú tán.
Tó kún. Wọ́n ti mú tán.
Inú wo ni wọ́n mú sí?
Inú wọn.
Ó wá tọ̀nà mẹ́fà tí wọ́n ń já sí nílẹ̀ ìbáwọn.
Bẹ́ẹ̀ ni, tí ìsojú kan.
Ẹ̀yin ò lè mú pure water mẹ́rin kó mọ́ tàgọ́gọ́. Wọ́n ṣe mu tí ìgò 50.
Ìgò 50.
Kẹ́lẹ̀ wo nǹkan tẹ́sù jòkó tì.
Tó sùn jòkó tì.
Ìgò wà lọ rẹ́rẹ́rẹ́.
Ìgò lọ.
A máa bí pé inú wo ni?
Inú wo ló mú sí?
Sìtáàní ti máa mú.
Èṣù ti bá mú.
سترنا معاصينا.
Bá a ti kẹ́kẹ́ máa múra dáadáa tó. Ẹ gbọ́.
Ẹ gbọ́.
Wáàsí ló jẹ́ káòjì.
Ló jẹ́ káòjì.
Bolókálùkù bá ń rìn lójú ọ̀sán báyìí, wọ́n máa ṣe bí ọmọ náà.
Wọ́n ṣe bí ọmọ náà.
Aṣọ fún tan fún dì í.
Fún tan fún dì í.
Aṣọ làgólàgó. Bẹ́ẹ̀ báyìí kú sórí àìgbọràn yóò jẹ̀bi Ọlọ́run.
Allahu akbar.
عن الخلق غفلة.
Ntí ó sì jẹ́rú ó bà wá ẹ̀ mọ̀.
Kíni?
Àwọn tí wọ́n ti kú tí wọ́n ń ṣẹ̀sìn, Ọlọ́run expose wọn.
Allahu akbar.
Kápẹ́ Ọlọ́run fi hàn án ni pé ẹ̀wọ̀n tí ń fojú wọn lórí ibú rí, kálukú ní ògbọ́ràn.
Nǹkan kù ní ó gbọ́ràn.
وأنت ترانا.
Ayin Anabi Muhammad.
ثم تعفو وترحم.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yòǹbó ẹ̀ mọ nǹkan dé.
Sallallahu alayhi wa sallam.
إلهي تحملنا ذنوبا عظيمة.
Àṣà.
أسانا وقصرنا وجودك أعظم.
Jama.
Jama wa.
Kí ló dé tẹ̀ dá mi lóhùn?
Na'am.
إلهي تحملنا
Akáwọn àfa wa.
Akáwọn àfa wa.
ذنوبا عظيمة.
Bàbá Alhaji àgbà.
Bàbá Alhaji àgbà.
Muallimul khair.
Olùkọ́ rí.
Olùkọ́ rẹ̀.
Olùkọ́ rí.
أسأنا وقصرنا وجودك أعظم.
Al-alim al-allama ar-rabbani.
Bẹ́ẹ̀ni.
إلهي
Aláàjì àgbà tí ń kọ́ni ní kéwú.
Akọrin ní kéwú.
Wọ́n tún wá ń kọ́yàn lọ́lọ́run.
Wọ́n tún wá ń kọ́yàn lọ́lọ́run.
Wọ́n tún fi ìwà tí.
Wọ́n fi wà
Pé tó ọba kéwú tó níwà ò lè jèrè kéwú.
Ọ̀ lè jèrè kéwù.
Bó o lọ wí.
إلهي تحملنا ذنوبا عظيمة.
Látàkọ́ abẹ́ Yorùbá nẹ́bì.
أسأنا
Sallallahu alayhi wa sallam.
Ẹ Yorùbá rẹ̀ dáadáa.
وجودك أعظم.
Ẹ bẹ́ẹ̀ mi Yorùbá rẹ̀ kó jákè dáadáa.
Sallallahu alayhi wa sallam.
تحملنا ذنوبا عظيمة أسأنا وقصرنا وجودك أعظم.
Délé gbogbo àwọn àáfàá.
Gbogbo àwọn àfáà.
Ọ̀lànìyí. Délé gbogbo àwọn ẹni Ọlọ́run la tọrọ fún.
La tọrọ fún.
Mo tọrọ ayé rántí ààrẹ Àmírù fún Amif ààrẹ ọba jírò.
Ààrẹ. Ààrẹ ọba jíròrò.
Jíròrò. Ẹ bá kí wọn.
Ẹ bá kí wọn.
أسأنا وقصرنا وجودك أعظم.
Àtọ̀rọ̀ fún kábíyèsí ọlọ́fà.
Kábíyèsí o.
Káwé tó parí ní wàásí alẹ́ àgbà ọlọ́fà lálejò.
إن شاء الله.
Allahu akbar.
بذكرك يا مولى الورى نتنعم.
Ibi tí wọ́n sì jòkó ni.
وقد خاب قوم عن
Ẹni insha Allah.
Insha Allah.
سبيلك قد عموا.
Ẹ̀yin ìyá wa alálùbáríkà tẹ̀ ní wọná obìnrin àlìjẹ́nà ọkùnrin àlìjẹ́nà. Allahu Akbar.
شهدنا يقينا أن علمك واسع وأنت ترى ما في القلوب وتعلم.
Ẹ Àwọn àlùmọ̀ nábì.
Sallallahu alayhi wa sallam.
Ìgbà kéwúdé lánàá.
Ìgbà kí ó dé lánàá.
Mò ń wá ń bá kéwù kan bọ̀ lọ́dọ̀ Haji Teslim Ali.
Ali.
Wọ́n sọ fún mufti pé já tó máa là lọ.
Kàmọ́ bá ń so.
A fẹ́ la ọ̀rọ̀ ń díẹ̀ sí.
A fẹ́ la díẹ̀ sí i.
Ọ̀rọ̀ Sheikh Luqman al-Hakim radiyallahu ta'ala anhu.
Àmín.
Naam.
سترنا معاصينا عن الخلق غفلة.
Muslimuddin.
حياكم الله.
Àwọn òbí tí wọ́n dá wa lájọ fàáfàá.
Ó dá alájọ.
Tí wọ́n ní àlọ́ kéwú wá. Tí wọ́n fi àwa dógò fún Islam kó má bàa dá horo.
Wọ́n bá dá oró.
Àníyàn tí wọ́n gbà tí wọ́n fi ní àlọ́ kéwú ọlọ́mọdé wọn ṣòfò ẹ̀.
وأنت ترانا
Ẹ̀ ṣe àmín ni. Mo tọrọ fẹ́yìn náà ń bó ti dorí tí a ṣe ń sàmì.
ثم تعفو وترحم.
Ẹ dákun bàbá máa ṣèyí lálẹ́ Ramadan. Kí lè rò kí ó máa ṣẹlẹ̀ ń lu Ọ̀fà.
Àbí?
Ọmọ burúkú ó ti gbàlú.
Yóò ti gbàlú.
إلهي فجد واصفح
Bí jòkó alájí àgbò ti parẹ́ lónìí méje bí inú parẹ́.
وأصلح قلوبنا.
Ẹ ṣe àmín dáadáa. Àmín náà yín kéré o.
فأنت الذي تولي الجميل وتكرم.
Kí ló dé tí Lábísí jòkó ń bẹ̀ ọ́n? Mo fẹ́ gbọ́ràn rẹ lónìí.
وأنت الذي قربت قوما فوافقوا.
Ẹ súnmọ́ra yín díẹ̀ táyé.
ووافقتهم حتى نابوا وسلموا.
Rárá, wọn ò ní ọ́ jòkó láàyè rẹ̀. Ò gbọ́dọ̀ kú òun bẹ̀ ọ́n. Iṣẹ́ tó gbà ní kí n máa rí ọ. Sún àga mo ní ọ sún. Ó yá ó yá wá jòkó náà.
إلهي تحملنا ذنوبا عظيمة.
Mo ti ń gbóòórùn rẹ̀ kó ti débì.
أسأنا وقصرنا وجودك أعظم.
Lọ́dọ̀ tèmi ń bí division of labour ni.
أسأنا وقصرنا وجودك أعظم.
Lábísí. Sheikh Lukman al-Hakim.
رضي الله تعالى.
Ẹni radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala.
Ẹ sọ bẹ́ẹ̀ jákè dáadáa.
Radiyallahu ta'ala.
وأنت الذي قربت قوما فوافقوا ووافقتهم حتى أنابوا وسلموا.
Àfíjú. Haji Yusuf. Kẹwàá gbọ́n tó wá ṣẹlẹ̀.
نعم.
Sheikh Lukman al-Hakim.
Radiyallahu ta'ala.
Wa idh qala Lukmanu libnihi ya bunayya.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ wí dáadáa.
بسم الله الرحمن الرحيم.
Àfa lè kéwú.
وإذ قال لقمان لابنه يا بني.
Ya bunayya. Ya.
وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك.
Ya bunayya ya bunayya, Ya bunayya la tushrik billahi inna shirka la zulmun azim.
يا بني
Ya
يا بني يا بني
Aha.
لا تشرك بالله إن الشرك
Billahi. Inna shirka
لظلم عظيم.
Usman.
Uthman.
Àṣẹ lára ojúṣe òbí ni kó lè pọmọ ẹ̀ jókòó.
Naam.
Kó lè ṣàlàyé tó pọ̀ fọmọ rẹ.
Fọ́mọ rẹ.
وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني.
Wa huwa ya'izuhu ya'izuhu ya bunayya.
وهو يعظه يا بني.
Lukumanu.
Lukman.
Àfàgbà ó pọmọ ẹ̀ jókòó ń ṣe wáàsí fọmọ ẹ̀ bọ̀lẹ̀ tí ní wáàsí ṣe fọmọ mọ́.
Naam.
Ìyá ló bàjẹ́ lọ́mọ bàjẹ́ o. Ìyá ló bàjẹ́ lọ́mọ bàjẹ́, ìyá ló bàjẹ́.
Lọ́mọ bàjẹ́, ìyá ló bàjẹ́, lọ́mọ bàjẹ́.
Ọmọ rẹ ti ka ọmọdún àlè.
Naam.
Ọ̀ lè bá a sọ̀rọ̀ kó dà mọ́. Bẹ́ẹ̀ni bàbá ti mu bíà ti mu gbó. Ọlọ́mọ rẹ mu kókè ọlọ́sẹ̀ pèlè àtọ́rí ibùkọ́ ibi. Ọwọ́ ọlọ́mọ rẹ ń nà ọ́. Ọmọ tá a bá tọ́ ní nà ni.
Nínà ni.
Àwọn òsì wá sóbi tí a rí.
Naam.
Kódà àwojú wọn rí. Torí wọn èso lórí ibú wọn ò tọ́ anítọ́ òfò. Tẹ́ ẹ bá rí bàbá tọmọ rẹ ń wọ nílé ẹbí pé ẹ̀kọ́ wò ló fọmọ.
Ẹ̀kọ́ wo ló fọ́mọ?
Ọmọ kan ò ní lẹ́kọ̀ọ́ kó lu bàbá ẹ̀. Ọmọ rẹ wá ń nà ọ wá sá látòkò délé. Ayé wa ń ṣépè lọ́mọ. Bàbá gan tẹ́ ń torí ẹ ṣépè lọ́mọ, ṣé ìṣe bàbá èpè? Bàbá tí ò ké pẹ̀lú ọmọ lẹ́yìn kó mu gbó kó mu tí kó dé kó máa dún bí ìmọ̀lẹ̀ tí ìdárọ̀ ọjọ́ kejì. Bẹ́ẹ̀ bá ní kẹ́ bá tún yàrá ṣe tìdí sìgá lẹ́gbàá tí ó kúnlẹ̀ bá mú.
Tí ó pọ̀.
Àti sáná tó fi há etí. Gbogbo ọwọ́ ti wá jóná, kò lè náwó kó pọ́n bíi tèmi. Ó dúdú ní bíi sanlẹ́sà mọ́tò pẹ̀lú èéfín, gbogbo ẹnu náà bóyípo. Ẹ wá nírú èyí o ní ó tọ́ ọmọ tọmọ ó yọrí. Ń tọ́ ọmọ rẹ fi lè yàn ní kó má gbọ́dọ̀ rẹ̀, tó bá gbọ́dọ̀ rẹ̀ orí ibú ni ó ṣe.
Orí bú ni ó ṣe.
Àfi kó lọ gbọ́dọ̀ àbúrò rẹ̀ tó wúlò kan ní bí Èkó àbí Ìbàdàn.
Allah.
Àmọ́ kó ọmọ gbọ́dọ̀ rẹ̀ yóò yàn, kó lè yàn.
Kò lè yàn.
Toró nǹkan ò yàn, ẹni tí ó yàn ò lè tún ayé ẹlòmíì ṣe.
Allah.
وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني.
Odiwo. Ya bunayya. Wọn náà wí pẹ̀lú fìlà rẹ tó gẹun.
وإذ قال لقمان لابنه وهو يعظه
Coordinator.
يا بني.
Bàbá tó bí àwa.
Naam. Rahimahullah.
Njọ́ tí a bá ti ní kí n sin ọkọ kálọ̀ náà Ògìdìrí Primary School, wọ́n fẹ́ sọ̀tàn kan fún mi nù.
Sẹ̀ríà ò sì ní ká dúró wájú wọn. Ọ̀ dúró lẹ́yìn òbí rẹ̀ ni ọba sì náà.
Ẹ̀yin ló ti dúró.
Wọ́n máa sọ fún mi, bàtà wà lọ́dà fún àwa lọ́tàn, a máa fẹsẹ̀ rìn lọ sí ìbòkun ni. Wọ́n á máa sọ oríṣiríṣi ìtàn fún mi. Òun lọmọ tí ibà jòkó tẹ ní ọgbọ́n yóò gọ̀.
Yóò gọ̀.
Ọwà lọ́dún èèyàn, àwọn èèyàn tó fẹ́ parí ìjọ wá dìde, tó bá kàn ọ́ ní mọ̀ parí.
Báwo lọ sí dá?
Ọ̀ ìjòkó tí àfijọ́ tẹ̀ bá pínwó.
Allah.
Ìta á pè ọ́ pé ọkọ lè bá a gbọ́n àfikọ́ lọ jòkó tẹni tí ò ní làákàyè.
وإذ قال لقمان لابنه.
Kò wá mọ̀rọ̀ dá sí bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ bí ọ̀nà ìyànà pàjá ni ó máa sọ.
وهو يعظه يا بني.
Síbí Yorùbá ní ká fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n láàfin lọ́gbọ́n.
Láàfin lọ́gbọ̀n.
Kódà lòmíì, domestic problem lásán, àárín wọn àtìyàwó ẹ̀ kò lè àdírẹ́sì ẹ̀.
Náà.
Torí kò ní làákàyè tí ètò lé.
Tí ètò lé.
Bèlè pé yóò wá tọ́ mọ. Gbòǹkan kọ́ lọ rẹ́ káfí slippers lu ọmọ kó ìdá kókọ́ ní discipline.
Náà.
Wọ́n fẹ́ kọ́ ní wà pátánù.
Òrùgbóńdó.
Ẹ òrùgbóńdó ká ìlú ọmọ. Ó tiẹ̀ tán àyà kan tí bẹ́ẹ̀ kọ́ wọn jẹ́ àti bàbá wọn lọ́mọbìnrin fẹ́ máa ṣe ẹsẹ̀ gbé ẹ wá ya tán rẹ wá ń kí atáàbọ̀ nídìí.
Ata.
Bàbá ni wá ń kì í bọ̀ ọgbọ̀nràn àbọ̀ ọgbọ̀nràn ẹ wo olórí ibu, olórí ibu.
يا بني.
Wọ́n ń kí atáàbọ̀ ọmọge nídìí.
لا تشرك بالله.
Ee.
إن الشرك لظلم عظيم.
Kò ń ṣe nǹkan míì.
Náà.
Ẹrù yìí tóbi lóòótọ́, àmọ́ ìjókòó tàwọn àgbàlagbà.
Àgbàlagbà.
Ẹ gbọ́, àti ìtẹ̀lé tí wọ́n sọ, ó jẹ́ kí n rí n tó pọ̀ yanjú.
Ó jẹ́ rí gbé.
وإذ قال لقمان لابنه.
Ẹ̀yin òbí tẹ̀ bí wẹ̀ ní náà.
وهو يعظه.
Ẹ dákun, ẹ dá mi lóhùn dáadáa.
يا بني.
Ẹ máa sọ past yín fún ọmọ yín bìnrin.
Fọ́ọ̀mù yín.
Gbàtẹ́ ìrànà ìyá yín nígi. Ẹjọ́ máa pọ̀ nù tàtẹ́ máa sọ fún wọn. Àwọn ọmọge ti fẹ́ sáré àsápajúdé.
Náà.
Wọ́n ń lé fóònù 1 million. Kò sí ní gbọ́ àláàtì kọ́bọ̀ lórí ẹ̀. Ẹlòmíín bẹ ti ń lo panẹ́pì nínú owó déhùn.
Bẹ́ẹ̀.
Àláàtì tí ó gbà lójúmọ́ ó lé ní 2 million.
Bẹ́ẹ̀ni.
Fóònù rẹ̀ sì ní kò rí nàmọ́ àmọ́ lówó lọ. Ẹlòmíín sì gbé tiẹ̀ lọ bí ọwọ́ ọ̀bọ. Kódà ó tún gbà wín kírẹ́dìtì sórí rẹ̀ ni.
Allah.
وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني.
Ẹ mọ̀ lọ́nà owó débẹ̀ yẹn.
Bẹ́ẹ̀.
Tẹ́ni ya mi ò máa ra mú. Ìgbàanú rẹ tẹni tí ń fi lẹ́sẹ̀ rẹ̀ ń kò sopa. Ó ti tà lẹ́yìn ọjà tó ti kún. Ẹ̀yìn kan ń so gé ká ebi lábẹ́ gétọ́ọ̀sì. Lẹ́yìn kárìn kárìn ká yan bí akọ ẹ̀ sí. Kò sí dáadáa pàtẹ́ ní láyé mọ́. Àfọ́gé.
Oge.
Ẹ bóra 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 bóra, eegun ojú wa hàn báyìí.
Ó wá hàn.
Àwa rí i pé eegun ló fẹ́ jáde.
يا بني لا تشرك بالله.
Iná.
إن الشرك لظلم عظيم.
Ṣé Olùkùmọ́nù wa ń bọ́ mẹ́ ẹ sọ̀rọ̀?
Ń bọ̀ mẹ́ sọ̀rọ̀.
يا بني.
Ó ní wọ́n máa mi.
لا تشرك بالله.
Mọ̀ dà nǹkan mi pọ̀ mọ́ lọ ńlá. Ó yá.
تشرك بالله.
Láàtò ṣeré.
لا تشرك بالله.
Bẹ́ẹ̀ lẹ́yìn ọkùnrin. Mo lẹ́ẹ̀ ti gbọ́n ẹ̀ jòkó ti bàbá yín mọ̀.
Náà.
Ẹ̀ tiẹ̀ sọ pé ẹ ní bàbá mọ́.
لا تشرك بالله.
Ah! Àwọn tó bí Ọlọ́run bá kẹ́ wọn sí.
لا تشرك.
Ìyá àlẹ́ mọ̀nà tí n bá tẹ̀lé ẹ̀ lóko tá a fẹ́ lọ kó ẹ̀yìn. Àwọn ọ̀rọ̀ ńlá làwọn máa sọ.
Wọ́n máa sọ.
Gbogbo ń bẹ ní kùnmí ń bì bí n bá túlẹ̀ lómi ò sá lọ. Àti ìyá olóbì tá a bá lọ sí òkè òbé, tá a bá lọ bá ń ru obì wálé, màmá wa bá tiẹ̀ ní sọ.
لا تشرك بالله.
Ẹ.
لا تشرك بالله.
Ìwọ kàn ń gbọ́ ni pé ìyá olóbì ni màmá bàbá rẹ̀ ń jẹ́. Ìwọ gbọ́njú bá gbà àti ẹ̀ń sọ̀bì wọn jẹ́ tí ì bí ọ. Àwa là á lọ sí obì, àwa là á bò báyìí, gbogbo owó wa pupa là á bò obì.
Inna shirika.
Èmi Alhaji Wasiu Agunbíadé Sárátà gbogbo abá lálọ́rú obì àǹtí Sàfú.
La zulmun azim.
Bẹ́ẹ̀ ni àti bọ̀dá Rafiu gbogbo abá lálọ́ sa obì. Àwọn tá a sìn ní lẹ́kọ́ fi pọ̀ lára olúwẹ̀.
Bẹ́ẹ̀.
Ilé láti gbẹ́bà lọ torí bẹ́ẹ̀ láti jẹun àárọ̀ láti jẹun ọ̀sán nínú oko tá a máa wá obì ká.
La tushrik billahi.
Ṣé wàá tiẹ̀ mọ̀ yé olóbì báyìí?
Inna shirika la zulmun azim.
Sọmọdé tiẹ̀ ní ọ.
Inna shirika la zulmun azim.
Alájà wa wù ń bẹ láyé ńjọ́ náà.
Inna shirika la zulmun azim.
Bẹ́ẹ̀ ni.
Inna shirika la zulmun azim.
Àti ìyá wa tó bí ìmáàmẹ́ni bàbá wa Zakariya ìmáàmẹ́ni ìyá tẹ́ ń pè ní Yamuli.
Ya bunayya.
Àwọn táwọn máa ń tẹ̀lé Kánò à lọ bá ìyá màmá tó bí bàbá Zakariya ìmáàmẹ́ni ẹ̀kọ́ làwọn máa pọ́n ẹ̀kọ́ làálọ̀ máa já ewé tí wọ́n fi pọ́n ẹ̀kọ́. Gbogbo discipline yìí tẹ́ ń fún àjọ náà inú wa tún máa dùn ní pé ààrẹ ni bẹ̀ wá ń sẹ́ ẹ̀yin ọmọ ẹ̀sìn wa lẹ̀ ń sìn káyẹ̀sì káàkiri lásán láyé ìṣòkòtò tó yáwọ̀ gbogbo ń tọ̀wọ̀ bálabàlà yìí kò sí tó lè bàjẹ́ láyé rẹ̀ má tó lè dùn ọ́.
Allah.
Ya bunayya ya bunayya.
Because ayé tí ò bá da ayé tí ò bá da ò lè bàjẹ́.
Kò lè bàjẹ́.
Either ayé rẹ̀ ò dáa tẹ́lẹ̀ bó ní ó ti bàjẹ́.
La.
Ẹ̀dẹ́kẹ́ ẹni bá sùn lé ò lè ṣubú yóò máa yíká ni.
Yóò máa yí ni.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ti sùn lẹ̀.
Ẹ ti sùn lẹ̀.
Ẹ lè ṣubú mọ́ torí rẹ̀ lè wà tẹ́lẹ̀. Ìyàwó rẹ̀ ní ṣe máa ń dẹ́ntì bá ọtọ́ ọmọ ayé burúkú wò lọ wá. Ìwọ sì ń fún lóyún kìndínrín. Ń wá ń bọ̀ ọtọ́ ọmọ ọwá fún yẹn mẹ́ta lóyún lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Nígbà tí ó ṣe pé ọ lè mójútó lé abẹ́ rẹ̀ máa ṣe fìrìfìrì torí ọ̀ ní discipline. Ọ̀ sì sòbí tó lè tọ́jú ọmọ tẹ́lẹ̀ náà. Báwọn àǹtí rẹ̀ kan bá wá láti ilẹ̀ Yíbò wọ́n gbọ́ ọmọ lọ. Báwọn kan bá wá láti bí ìdá ọmọ rẹ̀ náà wọ́n ò he lọ. Àwọn aha ọmọ rẹ̀ ká bíi mọ́sà.
Wọ́n bọ́ ọtọ́ ma.
La tushrik billahi.
Ẹ jọ̀ọ́ ṣé mo lè bá yín sọ̀rọ̀?
Inna shirika la zulmun azim.
Sheikh Lukman.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n wọ àwọn ọ̀dọ́ kan sí ẹnu pọ̀npọ̀n bẹ́ẹ̀ o ẹ̀yin tí ẹ̀ tí mọ̀ ti ń ṣẹlẹ̀ nínú ayé. Tó ti bọ́ ti dàgbà tó yìí ọ̀ ní responsibility kan tó ń ṣe láyé.
Láyé rẹ̀.
Lẹ́yìn tí wọ́n fi ránṣẹ́ sí ìyá rẹ̀ kó tó ń bá jẹ́ ń bẹ̀. Àwọn bọ̀dá rẹ̀ ò jọ serious oúnjẹ kúnlé ìyá rẹ̀ bá ọtún fẹ́yàwó tí ìyá rẹ̀ ẹ̀tún jọ ń jẹun. Màmí ọ̀dọ́ yín ni yóò máa gbé ìbẹ́rẹ̀ ní tí ń kì í mọ́lẹ̀ títí ń bímọ.
Allah.
Ìyá wa dúró ń ta ń yàn ìyá rẹ̀ jẹ ìyá ò dúró ń ta yóò máa ṣe ní tí ó ṣe nínú yàrá. Ìyá lọ́dà sá máa bí ìjọ bọ́ọ̀ wúlò ọmọ rẹ̀ ó wúlò.
Ọmọ rẹ̀ ó wúlò.
Ìyá tó ti wọ 75 níjọ́ ní ó tó jèrè èyí tí ó bá kú ló kò sí.
Allah.
Ya bunayya.
Wọ́n sì díjọ́ tẹ fẹ́ sòkú ẹ̀rẹ́ ti kánópì wọn àwọn aṣọ sí ọlọ́run. Àti wàsó mẹ́rin tí àdúrà bẹ̀rẹ̀ wàsó.
La tushrik billahi. Inna shirka la zulmun azim.
Àṣì àkọ́kọ́.
Àkọ́kọ́.
Ṣé Lukman al-Hakim.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n ní ya bunay. Ẹ tẹ̀lé mi lálẹ́.
Ayakumullah.
Ó ní jalisil ulama a. Ó ní wọ́n ọmọ mi kọ́ lè bá a sóríire.
Kọ́ lè bá a sóríire.
Àwọn àáfàá ni ọlọ́mọ jòkótì.
Ni ọmọ jókòó tì.
Èmi kí mo kọ̀rọ̀ yìí àkọọ́lẹ̀ rẹ̀ ní ẹ lè wá sí photocopy ẹ̀. Àṣà àáfàá lẹ lè jòkótì.
Lẹ́lẹ́ jókòó tì.
Ibà sá àáfàá tó bá àáfàá jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àáfàá tẹ́lẹ̀ jòkótì òun gan mutí ó ti mú tajútajú.
Ọ̀mùtí.
Láyé sòrò yóò máa yọjú wòyàn.
Ó ti bara jẹ́.
Ó bara jẹ́. Ó ti kó gbẹ̀mú yẹn yóò dàpọ̀. Ẹ tẹ̀lé méje.
Ya bunayya. La tushrik billahi.
Waz'amhum birukbatayk. Okùn rẹ.
Okùn rẹ.
Máa fi kàáfà máa dì mọ́.
Máa dì mọ́.
Ìtumọ̀ ẹ̀rọ kí wọ́n kì lórí ìnàró.
Máa pọ́nlé.
Sọ̀kalẹ̀ fún.
Sọ̀kalẹ̀ fún.
Kódà bẹ́ẹ̀ jọ gbá bọ́ọ̀lù nígbò títí lè kéré máa dá pé.
Máa dá pé.
Àfa alágbájá èwo ni wò ó àmọ́ lọ dà àfa nù ayé rẹ̀ ó bàjẹ́.
Allah.
Wọn ò gbọ́.
Naam.
Ẹnìkan bẹ lójú àgbo yìí ní bàbá rẹ kékeré kan bá pè lórúkọ ó ní wá ń bí ní tí níta lẹ́ ń pè báwọn Aláàjì ni mo tún bímọ mo tún ti jẹ lè mọ́mù orí yín bàjẹ́ mo lọ jẹ̀bi tó béèrè lọ fún wa sunkún.
لا تشرك بالله.
Mo sì ní ó dá owó lẹ̀ tọ́sẹ̀ tọ́sẹ̀.
إن الشرك لظلم عظيم.
Ẹ máa jókòó tàwọn àáfàá.
Àwọn afá.
Ẹnìkan yìí jókòó tí wọ́n kó sórí ibú.
Bẹ́ẹ̀ni.
Irú bẹ́ẹ̀ tí wọ́n wá sí ẹni tí òwò mọ̀ yín mú sí àwọn tẹ́ jùlọ láyé nù.
Ẹ má dán lóhùn.
آمين.
Bó o lọ wí.
يا بني لا تشرك بالله.
Wala tujadilhum fayamna uka. Ẹ má máa bá àwọn àáfàá ṣe fàǹfà òun lẹ́yìn kọ́mítì bàbá rẹ tí wọ́n yàn kó lọ́ọ́ máa kó wájú àwọn àáfàá kò ní jẹ́ sórí rẹ̀ ẹ̀yìn ọmọ rẹ.
Wájú àwọn àáfàá. Yóò kó báyìí.
Yóò kó bá yín. Bàbá rẹ ní ẹwà yẹn lásùbà kó nawọ́ kó takò lè mọ́mù. Sọ̀rọ̀ wọ́n tó nà tó bá yẹ ká wálẹ̀ gbogbo tọmọ rẹ wónú.
Allah.
Ọ sọ fún bàbá rẹ tí ń gbónu jẹjẹ mọ́sálásí tó wá ní imam máa kàn ẹ́ lẹ́sẹ̀ mo kọ́ ẹ̀sẹ̀ gan náà n tó mú wálé nù láyé kòfódùá láti kòfódùá n tó mú wá nù ẹ̀sẹ̀ náà ló kọ́ ń Ghana ẹ̀sẹ̀ náà ló jàjà tó yẹ wálé empty handed.
Náà. Ó lòun ní tijú Kùránì máa kàn la.
Kò tíjú kiri.
Kùrá.
Ọkàn yẹn la.
Ẹni tó ké o. Tí wò ó rí ké.
Tó rí kéfa bí ó sì rúkú ẹ gbọ́dọ̀ rúkú. Wọn imam wa ń bí àti ń dúró de ọtí pẹ́ overstatement ni ẹni bá sọ bẹ́ẹ̀ kò lè jèrè.
Allah.
Kò sí kékeré àfa bí ibà ṣe pé àfa wọra wọn lẹ ẹ̀yin ọ̀mù tí wọ́n mọ̀ lakọ̀ mọ́ lórí. Èmi lèmi rè ó dàpọ̀.
لا تشرك بالله.
Ó lọ́mọ mi.
لا تشرك بالله.
Wọn náà wí dáadáa kẹrin.
تشرك بالله.
Ẹ tẹ̀lé mi.
Naam.
Ẹ̀yin yá wa ẹ tẹ̀lé mi.
Naam.
Ọ̀nà wo lẹ́yìn ó gbàdúrà kó tà àfa àtẹ ẹ mọ̀?
Naam.
Ọmọ rẹ tó lóun fa àfa àti ó fẹ́.
Yóò fẹ́.
Wo ni tó ọba ẹ fẹ́ wọ́n fọ mọ́ àyà mi sí pèlè ọ. Èmi ló wà ń bẹ mọ́. Ọmọ rẹ lóun ó fa àfa ọwọ́ sí èrè. Ń gbọ́ sì fẹ́ ògbó kuru màrí sìn.
Naam.
Ògbólógbò tó tanná sìgá lójú rẹ pàkó. Àbí wọn náà tọ́ ọlọ́ọ̀jọ́ mọ́gé abìrù tínrín. Wọ́n tàfà yìí ti ń pè ọ́. Ó ní those advice mi lè manage wọn. Wọ́n ń kó obìnrin jọ tó pọ̀ lóbìnrin tọ́mù tí ń fẹ́ tí ò níye. Àwọn tí wà responsible wọ́n ń fẹ́ kátó wá àfa tí ó lè mójútó ọ. Sọ̀rí nísìnyí ọ̀tún ní candidate dídú àwẹ̀. Ó ti níye tó dà báyìí níbi mi ò lè fáwọn àfa. Dákun kí ló bàjẹ́ lára wa? Bẹ́ẹ̀ nìkan bá ń fojú kéré sí àfa màá lọ ọ̀kàn wá níbi tí jáde ikú mọ̀ kò yóò sọ lójú agbo ni.
Allah.
Èmi lọ́wọ́ lọ́wọ́ kan dì ká. Èmi náà ń gùn táàgùn.
Táàgùn. Kí náà ń wọ̀ tá a wọ̀.
Ó tún wá sú a àtún wá lè wọ́ mọ́. Bó lọ wí jèrè.
فكن محسنا لأهل علم وسنة.
Ẹ kọjú síbí. Káwọn àfáàlẹ́ ọ̀rọ̀ wọn lálẹ́. Ó lè má ba ṣe fàǹfà mọ́.
Naam.
Ìwọ lọ tẹ̀tẹ̀ ń bá àfáà dì. Ó dán ilé kéwú lẹ̀ ságbólé.
Ságbólé.
Ẹ wá torí ẹ yàn, ẹ wá torí ẹ mú lọ́tà.
Naam.
Ọmọ kéwú rẹ̀ ń tọ̀ síbí o, ọmọ kéwú rẹ̀ ń jáwé balẹ̀. Ilé tí wọ́n bá ti sí ilé kété ń pè Allahu Alif Ba, ilé wọn da horo kẹ́yìn ni.
Yóò da woro ni, ìmọ̀lẹ̀ ó kú ń bẹ́ẹ̀.
Ìmọ̀lẹ̀ ò ní sí mbẹ́ mọ́ láíláí. Ẹ bá yìí kan dálé kí ó ságbólé ni.
Àsìkò táwọn ọmọ kí ń kakẹ́ lọ́wọ́, àwọn màláíkà yí agbolé nǹkan ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
فكن محسنا.
Àwọn adalẹ̀ kí síwájú ìta ẹ wá sí family meeting kó lè kí rẹ kún bí o. Àwọn ọmọ rẹ ò jẹ́ agbádùn ọlọ́pẹ́ ẹ̀ lọ́mọ tí ń ṣe wòlímọ̀ lọ́dọọdún, ọmọ yín kékeré náà ti ń rògò mu. Àwọn mutí tẹ́ bí.
لأهل علم وسنة.
Jama.
Now.
Ọ̀rọ̀ ṣe Lukman ní sọ o. Ó ní wàhùz mina dúnìyà balagha. Ó ní báyé ṣe fẹ̀ tó yìí.
Bó ṣe fẹ́ tó yìí.
Gbámú ń bẹ mu tí ó tó ọ sí ayé balagha.
Níbẹ̀. Now.
Wá tí ó tó ọ sí ayé.
Tó tọ́ sáyé.
Khuz mina dúnìyà balagha. Ntí ò dé gáyà.
Now.
Ẹ̀yin ọ̀dọ́ ẹni náà.
Now.
Ṣiṣẹ́ tó lè fi bọ́ra rẹ.
Tó lè fi bọ́ra rẹ.
Tó lè fi bọ́ ìyàwó.
Ìyàwó.
Tó lè fi bọ́mọ.
Ọmọ.
Tó lè fi bọ́ bàbá.
Bàbá.
Tó lè fi bọ́ ìyá.
Ìyá.
Tó tún lè ṣàánú àbúrò rẹ. Khuz mina dunya balagha.
Allah.
Ẹ dákun, màmá ti pé 75, bàbá ti pé 82, the sin ọ̀hún tó wá ń gbowó oúnjẹ.
Owó oúnjẹ.
Ah. Ó wọ fún ọ, ó wọ ọ̀wá fi ń jíwó inú gbanú ìyá rẹ. Ọmọ wa ń parapara. Ah, ìjẹta ní ẹ sì bùn mí lówó yìí torí pé ọ fẹ́ fagbó.
Fagbó.
Wọn kì í mami abẹ́ ṣe pé ẹ gbọ́dọ̀ ṣe pé o, mo ní ṣe pé mo fi ń tàn fọ́lọ́.
Allah.
Kí ló dé tẹ̀ fẹ́ ṣiṣẹ́ mọ́ lọ́fà àfi pátá?
Àfọ́mọ́ta.
Àwọn tẹ̀sí lè gbowó lọ, wọ́n ti kágbá wọlé, wọ́n ti dìbò tán. Ọmọ gidi ló kù tí ẹ ń wá nísìsiyìí tí ó bá ṣe project. Wọn ò wá ní yàdáyọ̀ ọ̀bẹ, wọ́n ti lò yín, wọ́n ti dùn yín lẹ́nu, use and dump. Ìpátálẹ̀ yìí ń wá yàn láàyò. Ọmọ kan wá ń ṣe fáàrí, wọ́n láì mọ yẹn tó ṣe pátá lówó. Mo ní ka mẹ́rin nínú wọn. Àwọn tó ṣe pátá kú ló pọ̀.
Bẹ́ẹ̀ni.
Àtàn tẹ́pẹ́ ìjà táàárẹ̀ pa tí wọ́n lọ sí ẹ́ sórí àtàn.
Bẹ́ẹ̀ni.
Àtàn tó pé jọ́kẹ̀rin náà tó rókù wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó jọ̀nù múra ọjọ́ irúkú tó pọn ní ó pa ọ́.
Yóò pa ọ́. Àwọn tó ṣẹ́kù ò ní láti bọ̀ tán.
Àwọn tí ń fọ́gò mọ́yàn lórí, tí ń gún yàn lọ́bẹ̀ níkùn, tó lè jọ́ ìyàwó tí wọ́n bójú agbo jẹ́, tí ọkọ ìyàwó ní òní ìdùnnú lẹ banújẹ́ ẹ̀ ní kàdùnnú máa láyé yín.
Allah.
Àwọn tí wọ́n ń gbowó lẹ̀, wọ́n tún lẹ̀ ẹ̀yìn lọ́nà lọ gbowó ilé téèyàn dààmú kọ́, ilé tí wọn ò ní kọ́bọ̀ ńbẹ̀, ẹ̀wọ̀n ọmọ àlè. Ẹ ṣiṣẹ́, ta ló ní òṣìṣẹ́ lẹ̀? Fáàrí ní dẹ̀yìn ọ̀dọ́ láàmú. Ẹ̀gbọ́n yóò sì jí ẹ̀gbọ́n. Ó lóun ò lè sọ̀kadà, ọ sì lè kó búlọ́ọ̀kù lẹ́yìn ìlú náà. Àwọn tó bá lọ sí labour nísìnyí, wọ́n ń gba 2,000 25. Ṣé bẹ́ẹ̀ kọ́ sí lóṣù wòye tó jẹ́ ọ̀lẹ́ ní orí rẹ̀ ò lè ru búlọ́ọ̀kù báà lórí ẹ̀dá tó orí ibú tàǹbẹ̀ lọ́n kó tún ṣe tẹ́lẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
وكن يا أخي صقرا يصيد لبومة.
Ó wá ní èyí tí ìwí yóò máa di ọ̀la, ń sì ní sẹ́nu kó ń ní sẹ́nu pọ̀ àti wí.
Bẹ́ẹ̀ni.
Wàlá tarfadaha la tarfadaha. Ó ní wọ́n tí ń bá sọ̀rọ̀, ó ní má gún rí pé kò sí ní tó fẹ́ fàyè ṣe. Fatakuna iyalan ala nasi.
Allah.
Kọ́mọ́ bá di àdìpọ̀ mọ́ bùkátà fáwọn èèyàn.
Naam.
Tí wọ́n bá tiẹ̀ bùn ọkùn struggle kọ́ sí díẹ̀.
Kọ́ sí.
Ǹjẹ́ o lọ́ọ́ fọwọ́ lọ́wọ́ jẹ̀dá?
Jẹ́dà.
Ǹjẹ́ tó lọ́wọ́ ò bá sí nílé mọ́sẹ̀bí ò ní pa ọ́.
Ebi ó pọ̀.
Ha. Àsìkò sì ń bẹ báyìí. Ẹ lọ wọn bàbá mi, wọ́n fi owó orí sí ọ̀kadà.
Oòrùn tó kù.
Kì í ṣe nǹkan míì kí wọ́n jẹ́ ìbàjẹ́ ní ọkọ̀.
Nákọ̀.
Bàbá mi ń sìn ṣe taxi driver dì sí.
Bẹ́ẹ̀ni.
Tó ti dàgbẹ́ máa bu bàbá yìí jẹ́ lọ kúlé. Ha, tó bá lọ kúlé nǹkan ṣẹlẹ̀. Ó fẹ́ jẹ̀wọ̀n bá oògùn rẹ̀ ni. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ wá ń sakọ ìlú lẹ̀ ń kójọ lójúmọ́.
Èló lẹ́ ń kó jọ?
Bẹ́ẹ̀ dáná ẹ jí ọ̀kadà, bẹ́ẹ̀ jí ọ̀kadà ẹ̀ bí tẹ̀ ti ń jí ẹran tẹ̀ ń lọ tà ń dalẹ̀.
Ẹ kó bàtà mọ́ṣáláṣí ẹ lọ tún ta.
فأخصص بوصفي صبوة وأنوثة.
Wala tadkhul fiha dukhula yadurru bi akhiratik. Ó wá ní má wọnú ayé jùjùjù.
Má wọ jújùjù.
Má wọ débi tí àlìkìyàmà rẹ ó ti bàjẹ́.
Allah.
Ẹ yòǹbó ànábì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Má wọ débi tó ti máa lo orí èèyàn.
Orí èèyàn.
Má wọnú ayé débi tó ti lo àyà àyà rẹ ńgbà tó sùn lóru. Má wọ débi tó ti lo ìkejì ọmọ tíyàwó rẹ bí.
Tó bí.
Má wọ débi tó ti fògùn ra abẹ́ tó ti bá ìyá rẹ lò pọ̀.
Lò pọ̀.
Má wọ débi tó ti lọ sútọ̀ ìyàwó rẹ aboyún. Má wọ jùjùjù.
Má wọ jújùjù o.
Báyé bá fọ̀ ń tẹ̀tẹ́. Njẹ́ fi ní kọ́ mọ́ wọnú ayé jù.
Now.
Lẹ́ anna dúnìyà inna dúnìyà baharun amik.
Allah.
Ayé odò tó jìn jù ni.
Tó jìn jù ni.
Èèyàn ò lè wẹ̀ tán. Tó bá ní kọ́ wẹ̀ dáàrin odò gbé ọ lọ.
Yóò gbé ọ lọ.
Déédéé tó ọ̀rọ̀ bá ti khuz mina dúnìyà máa káfà.
خذ من الدنيا ما كفى ومن العيش ما صفا.
Faqad halaka fi alamun kafir. Ọlọ́run ló mọ iye àwọn ìran ńláńlá.
Ìran ńláńlá.
Ìran àwọn àgbáyé ńláńlá.
Ìran. Àgbáyé ńláńlá.
Tí ò níye tí wọ́n ti parun sínú ayé dànù.
Allahu Akbar.
Ẹ̀yin ọ̀dọ́.
Tómi ayé ti gbé lọ.
Yóò dáa fún ọ. Yorùbá tó gbé tán nù. Ẹ̀yin ọ̀dọ́ ẹ̀dá mọ́.
Náà.
Ibi tẹ́ ẹ wọnú ayé dé nísìn, wọ́n yí ogun kò jẹ́ kò jẹ́ tó ti gbà lọlé. Kò jẹ́ kò jẹ́ tó fi nǹkan boyún ìyàwó rẹ lóru. Ìyàwó sùn, òun ti rankùn, oyún tó bí, ó sì wí nǹkan jẹ́rẹ́, ó sì fi kan ní dodo.
Ní dodo.
Ntẹ́ ni ó mú wa náà nù. Nígbà tí ó bí ọmọ ẹ̀ jẹ́ pọ̀, òkú ló bí.
Allah.
Wọn láti bọ́ lónù, ǹjẹ́ wọ̀ ń dé? Èyí tẹ́ náà kì bábẹ́ ìyá rẹ lóru, owó ẹyọ. Ọmọ kíbọ̀.
Ibi ọgbà wáyé.
Ibi ọgbà wáyé. Ó fún ìyá rẹ lóògùn oorun. Ó ti nǹkan bọ̀ lálẹ́, ó yọ lásùbà. Èyí ń lọ mú lọ sódowó. Ẹ̀yin ọ̀dọ́ ńlá ti dákẹ́. Iṣẹ́ lẹ fẹ́ ṣe, owó lẹ fẹ́ ná, ẹ̀ fẹsẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Bírú ẹ̀ ti ń sanná níta ńlá agùn lẹ́sẹ̀, ẹ̀ fẹ́ ṣerú ẹ̀. Ẹ fẹ́ gbá gànà lábàá kó owó mọ̀ ya.
Ó dowó.
Irọ́ ni. Bẹ́ẹ̀ bá ya wèrè lókù.
وقم واكتسب الحلال بالكسب والعناء.
Waj'al safinataka fiha li imana. Waj'al li imana safinataka. Ìnígbàgbọ́ náà fi wá sí ọkọ̀ ojú omi tó fi wá ayé já.
Ọkọ̀ ojú omi. Náà.
Ẹ lọ gbọ́ lọ́ngbọ́, ẹ gbọ́ lọ́ngbọ́ mọ́. Ọ sì lo ìyàwó àfẹ́sọ́nà rẹ̀. Ó wálé rẹ̀ ni ló bá gérun rẹ̀. Ẹ jọ̀ọ́ Tó bá ti sanwó orí yẹn má sunlé ọkùnrin mọ́.
Ẹ dákun. Bẹ́ẹ̀ni.
Ó lò yín.
Ó lò yín. Ó lò yín.
Ó lò yín. Ẹ ìgbọràn ni.
Bẹ́ẹ̀ni.
Òde ti dá, ó kọ́ máa sùn ta. Ẹ̀yin máa sùn ta wọ̀nyí. Ẹ tí ìwọlé ọkọ bí wọ́n ti lò yín gbó.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rípọ̀ láyà, àsánpọ̀ fẹ́ sùn bìkan. Ó sì tójú ẹ̀dá nǹkan mẹ́sàn-án pọ̀. Ọ̀ kó bàtà rẹ kọ́ ọ̀pẹ gbàmí ará àdúgbò.
Ní ṣe máa dé níyàn, máa dé níyàn.
Níwòye ọ̀la máa dé níyàn. Èèyàn ń da nǹkan pọ̀, wọ́n sọ létí rẹ̀ má dé níyàn, má dé níyàn. Ọ̀ wá múrò kọ́ ọ. Níwòye ọ̀la máa dé níyàn. Ó ti sun ẹran mọ́lẹ̀. Ó sì wá sùn ọ̀yà ta kàtàkàtà níwọ̀n tí a fẹ́ lò kan léde yẹn. Ọlọ́wọ́kùnrin lọ sójà lè mú ọṣẹ tí fi ń fọ ara. Ọ̀ nítọ̀ ń gbọ̀n ọ́ kó ya dànù. Ẹ láyà kápẹ́ ní a máa tẹ̀sí obìnrin wò ní ká gbé ẹ̀gùn nǹkan ká obìnrin tí ò sí ń pa lára ẹ mọ́. Á sì kíkan yín ti lọ. Wọ́n ti lò yín empty body bá ẹ́ńjìnì. Wọ́n ti kó ọjà tán ṣọ́ọ̀bù yín bó lọ wí jẹ́.
وقم واكتسب الحلال بالكسب والعناء ولا تك كلا عند أصحاب ثروتي.
Ẹ jọ, kí ló dé tó ń nà mọ́lẹ̀ fi kalẹ̀ farabalẹ̀ jì?
قم واكتسب الحلال.
Kọjú síbí, kò sì kà fún ọ, ó fẹ́ kọ́ gbọ́ wá sí ni sọgbọ́.
بالكسب والعناء.
Ó dáa, ẹ yòó bá náà mi kì í gbọ́.
Sallallahu alayhi wa sallam.
Ẹ rí pé òun náà ti jí nísì.
ولا تك كلا عند أصحاب ثروتي.
Ọmọ àfáà. Gírí òní mú ọ tọ́pìkì òní gírí bó lọ wí.
وقم واكتسب الحلال
Ẹ̀yin ọmọ ìyá mi wà sí ẹ̀ dáhùn.
بالكسب والعناء.
Sheikh Lukman ń bọ́ mọ́ ẹ sọ̀rọ̀ ní sí yín o.
Bẹ́ẹ̀ni.
Ó ní wàhálà tadkhul fiha dukhula yadurru bi akhiratik. Má wọnú ayé tí òfin ní lálẹ́ kìí mọ̀mọ́. Ẹ̀yin ọ̀dọ́ ti sí eré sà. Gbogbo oògùn sí ni ò jẹ́.
Ní ò jẹ́ ẹ̀.
Kódà látọ̀ ọmọkùnrin lọ ti lo nǹkan bímọ rẹ. Wọ́n lọ ní bímọ ló tẹ́ Ọlọ́run. Owó lọ ní ọ̀tún wá ní ọmọ bímọ láì. Ẹ bá débi tẹ́nikẹ́lẹ́ máa bá òkú lò pọ̀. Ọmọ ọ̀dọ́ ọ̀sìn ẹ ti sánjú. Bẹ́ẹ̀ rí òkú wú mọ́ ẹ lè pa àlàyé kẹ́sì ògùn. Gbogbo tí ń jà tí ń yọ ọ̀dà yìí náà, àmẹ́ni tó fẹ́ mú jẹ́nu wọn ni system náà fẹ́ lò.
Bẹ́ẹ̀ni.
N tí wọ́n fún ọ ní pé ẹ sá lọ fojú kan ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀.
Ṣé Olùkúmọ̀nù? Ẹ dá mi lóhùn dáadáa.
Radiyallahu ta'ala
Tó Ọlọ́run jẹ́ oyí àjùbá yìí lọ.
Àmín.
Ibùdó ayé jìn.
Ó jìn.
Ẹ gbọ́, Baharun Amir. Ó jìn gan.
Ó jìn.
Ẹ̀yin tẹ́ tó ọmọ mi lóbìnrin ẹni náà. Ẹ kẹ́kọ̀ọ́ yín, ẹ kọ́ṣẹ́ yín.
Ẹ kọ́ṣẹ́ yín o.
Ayé tínú. Dùnìyà kaman antafi. Ntọ́ ọba rí ṣe yọrí láyé rẹ̀.
Láyé rẹ̀.
Ètò gbé mọ́tò àti spíkà rẹ̀ ń pa ẹ̀wọ̀ òun. Ọ̀ọ́rí tán.
Ẹ̀tàn jẹ́.
Ẹ lè rí ọkùnrin tán láì. Wàláì tàláì. Mo tún pọ̀ lọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lè ẹ̀rọ ọkùnrin tán. Kí ló dé ta yọ jíǹsì di rẹ̀? Àti bó ṣe tó lé. Ìyẹn mú ọ lọ yàrá rẹ̀. Ọ̀rílé tó tó wù ní kẹ̀kẹ́. Ọlọ́ ti débi ibi ni máa kú sí. Ibi tó sì kú sí náà.
Ibi máa gbé.
يا ابن الدنيا مهلا مهلا.
Ẹ sí ayé jẹ́jẹ́.
Ẹ ṣe jẹ́jẹ́.
Lábísí.
Akramakallah.
Ìyàbù náà dùn níyà.
يا ابن الدنيا مهلا مهلا.
Ẹ máa gbọ́ ọmọ 22 years lóbìnrin. Ó lóun fẹ́ gun Ferrari. Ah, mi lè ní sùúrù Ferrari ni. Ah, mi ò lè, èmi ta ni ó bẹ̀rẹ̀ lórí Accord? Kí lè mi fi sí EOD sí?
Eléyìí ń ṣe.
Kí lè léyìn o? Èmi.
Èmi.
Ẹni kí ni sẹ́ ìyá rẹ o? Yééré ni ìyá rẹ yẹn o.
Allahu Akbar.
Ìwọ ọmọ yìí tó ń tẹ̀sùrú. Lọ ń dákọ̀ Ferrari. Ń dákọ̀ Bugatti àbí kí náà ń pè é? Kí lọ́mọ tí ń jẹ́ bá ọmọ kékeré kan ń dákọ̀ mọ́tò kan. Dákẹ́nu rẹ̀. Bó lọ wí.
يا ابن الدنيا مهلا مهلا.
Sátidé tí ń sọ. Náà tí wọ́n ti mọ̀ rápò yìí. Wọ́n ti ń dírìmọ̀ ọkọ̀ ńláńlá.
Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ teenagers. 13, 14, 15.
Ẹ wà aróbìnrin yẹn yóò máa pé à èmi kẹ̀ GRA ni ibi tí wọ́n fẹ́ sínú níwọ̀n tí ìyá rẹ̀ ń yàgbẹ́ sínú pò. Tọ́ílẹ̀tì lásán kan ẹgbẹ́ tí ibi tí bí ọ. Ọ jòkó lẹ́gbẹ̀ẹ́ kẹ́jẹ́bú wọ́n ò yanjú ẹ̀. Wọn ò ní ta ọ sí tòsí. Wọ́n ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
N tẹ́ ẹ fẹ́ gbọ́ náà lẹ́ ń gbọ́ kẹ́lẹ́ bá a sórí ní wàásù wà fún.
Bẹ́ẹ̀ni.
Èyí tó bá ìtì ẹ lọ tún bẹ ṣe.
Tún bẹ ṣe.
Jẹ́jẹ̀jẹ́ kánrin. Mo ń Sunday ọba láàárọ̀ yìí. Ọmọ 16 years of age mo ti bẹ̀rẹ̀ wá sí.
Bẹ́ẹ̀ni.
Ọdún 16. Ṣé wọ́n bá ń tó lè pàdé? Ẹgbẹ́ mi lówó jù mí lọ́gbà náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ Mọ́kà kù mí jẹ́jẹ́ ní n bá lọ.
Bẹ́ẹ̀ni.
Bí mo fẹ́ máa lọ lójoojúmọ́ lónìí.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sí pé wọ́n rán mi, mo lówó rẹ lápò.
Inshallah.
Ìlú náà ń lọ Mọ́kà. Bó lọ wíjẹ.
يا ابن الدنيا مهلا مهلا.
Níjọ́ náà sì ni wọ́n wò ní bí aláìní kan ṣe pé wà sí mọ̀ lórí ramọ́.
Bẹ́ẹ̀ni.
Àsọ̀nà ọ̀la tèmi nu.
Allah.
Yàbú náà dùn ní.
يا ابن الدنيا مهلا مهلا.
Ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀rọ̀ mi alẹ́ inú.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Gìràgìrà yín pẹ̀lú ayé ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù. Eré yẹn pọ̀ jù.
Ó pọ̀. Bọ́kọ̀ bá ń sáré tí ò dúró bọ̀rọ̀ yóò lásídẹ̀ǹtì.
Yóò lásìdẹ́ǹtì.
Ilẹ̀ ń wá ká. Wọ́n fi ní kọ́ lọ jẹ ọ̀pọ̀lọ́ láàyè. Ọ̀pọ̀lọ́ tútù ó wá lọ̀ mí.
Ní lọ mí.
Lẹ́yìn wá ń lọ ní bọ̀ lọ́nà fún wọn.
Ní lọ mí. Òun náà ò gbádùn.
Kò lè gbádùn. Ìyẹn sì fi gbẹ́ jẹ búrẹ́dì.
Wọ́n sì tún lọ. Akramakallah. Láì sí bọ́tà.
Bọ́tà tiẹ̀ nù. Lábísí. Ó ya búrẹ́dì ó sì fi kó ìgbẹ́.
Akramakallah. Ìgbé nígbẹ́.
Bó sì ta rẹ̀ ńkọ́.
Ní tàdín. Ní tún Allah.
La ilaha illallah. Kí n wá padà síbi tá a ti ṣàdúrà.
Naam.
Àáfàá tó ní ká jòkó ti àwọn àáfàá. Àáfàá kan tún wá fẹ́ lójú. Ẹ̀gbọ́n tó ìfẹ́ lójú o. Ṣé gbọ́?
Naam.
Ó ní la tajlisu inda kulli Alimi. Ẹ má máa jòkó ti gbogbo àáfàá. Gbogbo náà kọ́ ni wọ́n lè fi mọ̀nà. Màálù sì ń bẹ lórí wọn.
Àmì ò sí lọ́nà.
Ẹ gbọ́ o.
Naam.
Ó ní ẹ gbọ́.
Naam.
Ó ní illa inda Alimi yadi'ukum min khamsin ila khams.
Allah.
Àfi àáfàá tí bá ń pè yín láti bí nǹkan márùn.
Márùn-ún.
Lọ síbi nǹkan márùn.
Lọ síbi nǹkan márùn-ún.
Á ní ẹ jókòó tì.
Á ní ẹ jókòó tì.
Torí bí mo ṣe sọ lélẹ́rẹ́ fẹ́hùn ọ̀mùtí náà ti ní ẹsẹ̀ gbọ́ báwọn. Wọ́n ní ẹ máa jókòó tì, á kì í ṣe bíi tiẹ̀.
Kì í ṣe wọ́ o.
Àkọ́kọ́.
Naam.
Mina shakki ila yakin.
Allah.
Àáfàá tí ń pè yín láti ibi ròyìnròyìn.
Naam.
Wá síbi àmọ̀dájú.
Àmọ̀dájú.
Tó lọ sunkún bá pé mọ̀ọ́rọ́ mọ bíi tó ní la ilaha illallah.
Illallah.
Àsìkò ní òtó. Yóò tó Ọlọ́run ó fún ọ.
Ọlọ́run ó fún ọ.
Ẹ lọ múra sádùá. Ẹ́ kí lọ lọ́ọ̀rí ṣe?
Ah.
Ìyàwó mélòó bàbá rẹ ní?
Ah.
Orogún ìyá rẹ ni.
Allah.
Ó kàn ṣe wèrè kan lórí atẹ́gùn náà ni.
Ah. Ó ní ìwọ orí tá à ń rí ni.
Ọ̀ lórí, ọ̀ lórí.
Kí ni ń rí?
Sọ́mà keje mo ti dé. Allahu Akbar. Mọ̀rí àbá, mọ̀rí àbá.
Alan.
Alawasala. Sọ́nà tí ń kí àwọn màláíkà ti dénú.
Ah.
Sọ́yìn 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 àlejò ti dé, àlejò ti dé.
Má fara pa, má fara pa.
Orí ń pa.
Irọ́.
Irọ́. Ẹnìkan dán wò ń jò ní àmẹ́ni tó ṣe sí ó gbọ́n. Ó bá mú lọ ọ̀nà ara náà ni kó tó di pa àwọn ìtìhad ọlọ́mọdé ó bàjẹ́ fún ìtìhad.
Àmín.
Àwọn amójútó lórí ibú òfin wọbẹ mọ́. Ló bá mú yàn lọ sí ibẹ̀. Ètò wọn adaṣọ borí. Ló bá láti mí kan ni mo fẹ́ bọ́ òkú sọ̀rọ̀. Tí kan nà sọ́yìn sọ́yìn tí n bá nà ro. Wọ́n bá bá sọ̀rọ̀, ó gba owó lọlé. Ẹnìyẹn wá ní bí ọ̀sẹ̀ kan ní, ah, iṣẹ́ jò ní ẹ̀jẹ̀ ẹ̀ bá ń pe òkú jò ní. Ó wà lọ́wọ́ kí ni bọ́rísì ẹsẹ̀ àjàgbé. Ó mú lọ kí ni ìrìn ńláńlá. Ee bá tún pe òkú, inú rẹ̀ ti dùn, òkú bá dìde. Kọ́ yín kọ́ yìí kọ́ yìí. Kí ló fẹ́? Báyìí mo fẹ́, ah, owó tó san tún ju bá ń lọ tó dáwọ́ ará ọ̀run ó gba tíá. Ó ní sì fún ọ́n tiẹ̀ lónìí. Tó mú bọ́rìsì tó dáa, ó di kàó ní agbárí. Wèrè káàsọ lórí lọ. Bí wèrè ṣe
Ará ọ̀run dalaye.
bókù ṣe ń sá lọ lọ.
يا ابن الدنيا مهلا مهلا.
Àṣeyà máa jẹ ará ọ̀run.
زما يأتي وزنا وزنا.
Àwọn ìtìhad ọlọ́mọdé ó bàjẹ́ fún wa.
Àmín.
Ẹ tẹ̀lé mi jèrè.
Àmín.
Àáfàá ta ni ẹ máa jòkó tì?
Náà.
Làáfàá tí ń pè é níbi rádaràda lọ síbi ìrántí Ọlọ́run pé Ọlọ́run ní í ṣe nǹkan.
Ìrántí Ọlọ́run.
Ta ni orí challenge rí? Àwa gan rí lórí ìyàwó wa. Lẹ́nu ìgbà tí mo lọ sinmi tí mo dé, Ọlọ́run mọ ìkọlù tí mo ti gbà. Ẹjẹ́ afẹsẹ̀ lè tọ́ mo lórí ọ̀nà ni. Èmi mo ní ń ṣe mí. Èmi mo lè sọ nǹkan kan fúnra mi síbẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀sẹ̀ lè wò mí kọ́ àwọn predict nǹkan fún mi. Tí n bá dán lóhùn, wọ́n wàá fa irú mi tẹ̀ tẹ̀ lọ sọ́dọ̀ yẹn tí mo lè lò máyé. Àwọn ní ẹ̀kúnlẹ̀ agbọ́lọ́ta. Ọlọ́run mọ̀jẹ̀ ń ṣàgbákò rẹ̀.
Àmín.
Kí ni ń ṣe mí? Ó rẹ́yìn ó lọ hospital ọbọ̀kọ̀ bíi 200. Àwọn tẹ̀ ẹ̀jọ́ jí dáadáa ńjọ́ náà nù. Ṣé ogun aláyé ń ṣe ni? Ẹ tó jẹun kọjá kádàrá tí ń sun lóru sáyé náà nù.
Sáyé náà nù.
Ìwọ lọ ọ̀jẹ̀ sàláàdì yẹn sì mú ọ lóde. Lọ́ba ń bù rẹ̀.
Lọ́nkó mi lọ́nkó mi.
Wọ́n ní káyì ló bá bọ́ sínú làǹbú lọ́nà Èkó. Bó lọ.
يا ابن الدنيا مهلا مهلا.
Ó bọ́nú ẹ̀fọ́.
Àgbà tí wọ́n fomi wẹ̀ ọ́ nílé epo.
Ní tọ́ ẹ̀gbẹ́. Ń tọ́ ẹ̀gbẹ́.
Gbogbo oúnjẹ tí ò jẹ rí. Ẹ̀fọ́ ará Èkó ó ṣòro ó jẹ. Bàbá kò jẹ òní délé láyọ̀. Inú rẹ̀ ó máa kùn ni. Àwọn náà máa ń tẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bí ṣe ń kó jẹ ní pé káì bàbá ẹ̀fí mi lẹ̀.
Ọ̀jẹ̀ rífa.
Mo sì fi lẹ̀. Ó dá a dó tẹ̀ mẹ́sàn-án ká tó dọ́fà. Sáyé wá ní sèyìn náà àbókò jẹun kọjá ẹni tó fẹ́. Ẹ dákun torí Ọlọ́run. Èyàn wa kọ̀ láti bí ilé Èkó tún wà lọ Kàdúná, ẹsẹ̀ wa ń ro sáyé wa nù. Tó tẹ̀ nǹkan mọ́lẹ̀ ni asẹnẹrẹ́tọ̀ ọkọ̀ tí ń tẹ̀ ńkọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹsẹ̀ ó dùn.
Yóò dùn.
Ẹ wàá mọ̀ jẹ ẹsẹ̀ lé lọ. Ẹni ọ̀sìn lọ́ba pọ̀ fẹ́ fẹsẹ̀ lé tọ̀ nǹkan lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun lọ́ba tọmọ rẹ̀ ń datọ́ lẹ́nu lẹ́nu ọ̀nà. Kó tọ́jú yín náà.
Ẹni tí ò rọ ọmọ rẹ tọ́jú tó fẹ́ tọ́jú ẹlòmíì.
Àbó nǹkan náà ń sìn lówó èkú yìí ni. Ìwọ tó wọ ara lọ wá ní èló ni bàbá jẹ ọ́, ọwọ́ bá sanwó rẹ̀. Kì í ṣe eré gbèsè kúrò lọ́rùn. Ó dáa tóun bá fẹ́ lówó kó sọmọ rẹ̀ kan dolówó.
Dolówó.
Àbí ò ní ìdí owó. Lọ́wọ́ tí sọ̀rọ̀ ló ní kọ́ mú 20,000 wá.
Àwa.
Kò ní ìdí owó ló béèrè.
Àbí.
Dédé tó fẹ́ fún ọ tó fi lówó kì í ṣe fúnra rẹ̀ kó òun ni.
Bẹ́ẹ̀ni.
Sóun wáyé kó tó sì kú ni.
Àbí gbogbo wa la ní fowó ṣe.
Kárí ọjẹ́ mo jẹ́rìí ẹ̀ ọ̀rìn wíìsì. Wàmínà lè kíbúrì ilẹ̀ tàwa ilẹ̀ tàwa dùn. Gbogbo àfa àtẹ̀bà máa jòkó tì.
Now.
Làáfà tí o máa pè é kò níbi ìgbéraga wá sí ìtẹríba.
Ìgbéraga. Ìtẹríba.
Àáfà àti bá ti máa kọ́ ọmọ kí ó ní ìgbéraga yóò jẹ́ wọn báyé jẹ́.
Wọ́n bá yé jẹ́.
Àáfà aláyàkókò nàkí tó fẹ́ràn àdìgbọ̀n ọ̀rọ̀ tí ìtọ́rọ̀ àáfà gan ti yọ gíná. Wọ́n ní kí ló dé? Ó ní wèrè lóko tó kéwù. Ṣùgbọ́n tí kéwù kí ló dé tó kú olóko wèrè? Torí pé wọn ò fún ọ lẹ́bà lójú agbo, ó kàn fún ẹni tí ń há ẹ̀bà létí ni.
Tí kí o gba wèrè lọ́rẹ̀.
Ó ti bọ́ agbádá kọ́.
Gbádá láwà nílẹ̀.
Yóò dì múnú.
Àbí ìgbà mélòó la fi ń wé?
Irọ́ kò dáa báwọn. Wàmínà rìyá ìlàlẹ̀ ìkíláàs. Àáfà tẹ́ ẹ̀ máa jòkó tì.
Now.
Òun làáfà tí bá ń pè kúrò níbi kárí mi.
Kárí mi.
Wá síbi kẹ́ sàfọ̀mọ́ ara yín. Okùn méjì.
Now.
Wàmínà lè àdáwàtì ìlà nàṣẹ́hà ìlà màhábà ìlà tawaddud. Òun làáfà tí bá ń pè yín láti ibi ìsọ̀tá kúrò níbi Ẹ kúrò níbi ọ̀tá.
Ìsọ̀tá.
Ẹ jẹ́ àjọ fẹ́ràn ara wa.
Ọ̀tá ò dáa.
Ẹ jẹ́ àjọ fẹ́ràn ara wa. Àáfà tí ò fẹ́ràn sentiment.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́, tí ò fẹ́ràn ọ̀tá.
Bẹ́ẹ̀ni.
Àáfà tó ti fẹ́ràn ọ̀tá jù yóò báyé jẹ́.
Yóò bá yé jẹ́.
Ìparí ẹ̀ tá a ṣàdúà.
Now.
Ẹ gbọ́, ẹ bá náà ni. Wàmínà rọ̀gọ̀bá ti ilà rọ̀hùbà ilà wàzúhùd. Òun làáfà tí bá ń pè ń bí ojú kòkòrò.
Ojú kòkòrò.
Wá síbi kéèyàn mú ayé jábútẹ́.
Jábútẹ́.
Kéèyàn ó sá fún wàhálà. Yabuna dùnìyà.
يا ابن الدنيا مهلا مهلا.
Ìbéèrè àkọ́kọ́.
يا ابن الدنيا مهلا مهلا.
Ó ní sí nǹkan kan bẹ tí ó lè yí kádàrá padà?
Ah, dáadáa, kò sí wá sí jàmá. Èmi sọ pé ń bẹ ẹni kíni àdúà, àdúà ní yí kádàrá padà. Yamu Allahu ma yasha wa yuthbit wa indahu ummul kitab.
الكتاب.
Ọlọ́run ní tó ń ti ní yóò ṣẹlẹ̀ tẹ́lẹ̀, tó ń bá fẹ́ òun apárẹ́ bá dúà bá pọ̀. Bọ́lọ̀ ń bá kọ nǹkan tẹ́ ẹ bá bẹ̀ síbò ń ló kọ́, a sì lóun ò kọ́ mọ́. Àdúà ni tọ́lọ́hún ò bá ní yí tó kọ padà ni kò ní introduce kábẹ̀hùn now.
Now, ẹni tí ó gba Islam ní ọ̀sán, wọ́n sì wẹ̀ sí Islam lọ́sàn náà, wọ́n béèrè pé ṣé ó máa bá àwẹ̀ ńso ni àbí ó sọ àwẹ̀ di ọjọ́ kejì?
Ǹjọ́ ọ ti lọ́sàn-án àbí?
Ọ̀sán, ọ̀sán ló gba Islam.
Ọ̀sán kò láwẹ̀ ẹjọ́ náà.
Naam.
Àmọ́ kò gbọ́dọ̀ jẹ́ yanyan.
Sọ ti gbọ́.
Ọ̀ láwẹ̀ ẹjọ́ náà, àmọ́ ò gbọ́dọ̀ jẹ́ yanyan. Ọ̀ láwẹ̀. Kódà báyìí ṣe mùsùlùmí ọ̀ tó kọ́ jẹ níta ní Ramadan, tó bá jẹ Ọlọ́run ó sì pèlè ọ. Kátó awẹ́yìn ọmọbìnrin wọ̀nyí báwo ẹ bá dé wọn àtìǹjì ọkọ búkì lèmi ń jẹ́ o, Vic lèmi o, Esther sì ni mi o. Sékèlè bá àjọsán yìí náà ẹ ntí ó sùn yín kí ló léyìí sọ ń tiẹ̀.
Eléyìí ó ṣe àdúrà tó pọ̀ fún yín.
Àmín, èmi náà ṣe fún ọ padà.
Ó ṣàdúrà, ó ṣàdúrà, bẹ́ẹ̀ ni. So lábẹ́rẹ́ wa ni pé ẹ̀gbọ́n àwọn kan wà, àwọn Abu yìí pé kò rọ́mọ bí, àwọn á fi ọmọ bù ìpè wa lò ní dá sí àwọn tí wọ́n fọmọ bù mọ́, pé só dáa kó mọ yàn wọ́n lòdì lọ́bẹ̀ àbí?
Kò dáa, àmọ́ àtọ́fọmọ bú náà rí wọn ò pé àwọn náà tiẹ̀ bí tiẹ̀ ta ló sọ pé ọmọ ó sì yẹn, àbí ta ń lè sọ pé ọmọ náà ó wúlò ṣùgbọ́n lè bí kí wọ́n ya wèrè tẹni tí òbí mẹ́gan wà ní ronú mọ́ àní tó àṣebí ṣe rí ni kábímọ̀ tí ní ajẹ́rè ọmọ àdúrà láfikún èmi lè bú tẹ̀ ń bú òjòlówó máa kọ́ ni ẹ gbọ́ dáadáa báyìí alẹ́wọ̀láyọ̀ lé ẹni ọmọ sin ló bímọ mi lè ń bá ká ọlọ́njẹ́ mi òjòlówó tó kùn sí ó ti tán.
Naam. Eléyìí ni ọmọ tí ń sọ fún ìjẹ́ oníbẹ̀ fún ọmọ tí ń sọ fún òbí rẹ̀ pé wọn ò ní jèrè òun.
Kò sí jìyà, òun náà ní jèrè ọmọ ni nọ́mbà náà ń ṣe ni tí wọ́n bá jèrè rẹ̀ ìwọ náà ní jèrè ọmọ ni. Èmi ló ń wí àbẹ́sàn ò ní ké ni.
Naam. Ó ní ìjìyà oníbẹ̀ fún ẹ̀gbọ́n tí ń ṣe ìlara àbúrò rẹ̀ tọ́lọ̀ ní kó dáa fún jùlọ.
Lọ́nà wo àbáyédélé yín?
Naam.
Bóyá àbúrò náà ń sakọ́ sí méjì ni ònùkábúrò gan máa puff ẹ̀gbọ́n kó sì tún máa bluff kó máa ṣe bí wèrè sẹ́gbọ̀n kẹ́gbọ́n wa ní nǹkan ní nǹkan abẹ́ ẹ̀kọ́ ni àbí kẹ́gbọ́n kínú ẹ̀gbọ́n mọ́mọ́ dáa, àmọ́ gẹ́gẹ́ bí n tó ọkọ ìjìyà tí ń bẹ fún ni pé kò gbà fún kádàrá ń wá bínú Ọlọ́run kanu.
Wọ́n wá bínú Ọlọ́run kiri.
Ó yá.
Tó, eléyìí ni ọ̀rẹ́ nǹkan ń wá ọkọ.
Ká. Ká.
Inú ìjọ wá sí ní ṣe ń wù kó o ti lọ́kọ.
Inú ìjọ wá sí ni àbí ọkùnrin wo ni ń wó bí? Ìwọ náà ń wálé yìí bẹ́ẹ̀ o. Ṣé ẹ mọ̀ ń tá a ṣe báyìí? Obìnrin tí ń wọ́kọ kó fọ́ kọ́lẹ̀ lọ́dọ̀ rẹ, ìwọ tó ká jáde náà ni. Sọ wá rí gbogbo àwọn ọkùnrin tí ń wóbìnrin náà kó fọ́ kọ́lẹ̀ lọ́dọ̀ tiẹ̀ náà. Àwa ní kóbìnrin wọn ó sá pamọ́ síbì kan.
Bẹ́ẹ̀ni.
Káwọn ọkùnrin máa tó láì níbi tí wọn ò ti ní rí i.
Wọ́n ti ní rí.
Èyí tó bá ló wù ú, òun náà ló jẹ tí ó máa mú un lọ. Ọ̀rí n tá a máa rí i sínú nígbà tí bẹ̀rẹ̀ àwẹ̀ kò rẹ́rìn-ín àfòní. Ẹ mọ̀ n tá a ṣe bá ti ṣe nù kọjú sí yìí, ẹ̀kọ́ kan mo kọ yín.
Naam.
Ẹ fòbí ń pamọ́.
Bẹ́ẹ̀ni, síbi kan náà.
Irú bíi àwọn ọkùnrin ò ní rí.
Ò ní rí.
Ẹ wà ní ẹ máa kọjá lọ́kọ̀ọ̀kan. Èyí tó bá ti ló wù torí Ká tó lè fúnyàn ní ọkùnrin àbúyàwó yóò àṣẹ̀ṣẹ̀ gíga rẹ̀, sísanra rẹ̀, bí ṣe ń rìn, páríkẹ̀ rẹ̀. Torọ́kùnrin mi obìnrin ò gba tiẹ̀, òun gan máa ń rè díbi obìnrin rẹ̀ ọ̀bẹ̀rẹ̀ kú yẹlẹ̀. Yẹ̀rí kò sáà akọ rẹ̀ pé wọ́n ni onínú ìjọ wá sí ìlú ti fẹ́, kò sí nínú àwọn àáfàá síbẹ̀ kọ́ nínú ẹ̀ tẹ́ nàró náà ní wà wọ́n náà wá fowó kọ́lẹ̀ gbóríire ò bá yan obìnrin kọ́fẹ́ fúnra rẹ̀ ìkan bẹ́lẹ̀ tá a fi fún ọ nísìn ṣébèrè ni nínú àti ń wà lórí nẹ́ẹ̀tì tí ń wà láti ìlú òyìnbó káàkiri ayé ẹ̀ ní parẹ́.
Amina.
N tó béèrè yìí lágbà ó ti bí iṣẹ́ dé, ìyàwó náà dé, my dear kúlé ẹ̀ káàbọ̀, tó lè báyàwó ẹ̀ ṣeré lọ́sàn-án àwẹ̀ kó fọwọ́ kọ lọ́rùn ọ tó bá hàn àwọ̀ rẹ̀ ràn lóòkè bí àdán ọ lè ṣe tó bá ṣe àwẹ̀ rẹ̀ ó jà tọrọ ọ̀fọ̀n kan dímú wọ́n ti dáràn nù. Ẹ wò àwọn tí ń wù àánú àwọn náà kọ béèrè yìí wá torí ẹ̀yìn ọ̀dọ́ ẹ̀ má láì da ẹ̀yìn ọmọ pólì yóò wá ọ̀gì obìnrin yóò wá dẹ́gbẹ́sẹ̀ rẹ̀ bí ẹni tí ń nà ń pọ̀ pálẹ́gbẹ̀ẹ́ ń sakọ́tán nù akọ àwẹ̀ rẹ̀ ti já. Ìwọ tí náà ń bẹ lára rẹ̀ àti ìwọ obìnrin ní wèrèwèrè ó tiẹ̀ tásà kan tiẹ̀ máa da bóyá ẹ̀fún mi lé sí lọ́dún ni èmi ò lè móbìnrin lọ́rẹ̀ẹ́ gbogbo ọ̀rẹ́ mi ọkùnrin ni wọ́n irọ́ lọ pa èsì náà ni ọ́. Ó kọ̀ wọ́n náà ń jẹ́. Ọmọ tó wà lẹ́yìn rẹ̀ wọ́n sọ báyìí. Kò dáa ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ wà láàrin ọkùnrin ìwọ nìkan láàrin ọkùnrin 12.
Láàrin ọkùnrin.
Àwọn ń bù ọ ẹja bùnbù tán.
Àbí?
Náà wọ́n ń bù ọ ha ì ìhà hì ìhà hì.
Ọ̀wọ́ arúbìnrin mú ní
Ọ̀wọ́ arúbìnrin mú lọ́rẹ̀ẹ́.
Ọ̀rọ̀bìnrin mú bẹ́símá. Ọkùnrin
Ẹlòmíín tún ti kọ̀ míì lórí atẹ́gùn. Kí lèèyàn lè ní tó lè fi fẹ́ kírísítẹ́nì lóbìn? Kò sí nǹkan kan pàtó, àmọ́ ń tọ́ gbọ́dọ̀ ní ẹ̀sìn rẹ gbọ́dọ̀ le dáadáa tó lẹ́sìn tó jiná because tó bá múra yóò change ẹ̀.
Allahu akbar.
Ẹja lórí òkè kò sí tó lé ń bẹ̀ káká ṣàdúrà ká wálé ni.
Bẹ́ẹ̀ni, wẹ́rẹ́wẹ́rẹ́.
Díẹ̀díẹ̀ imú ẹlẹ́dẹ̀ owó ọgbà.
Ń wọ gbà á lọ́nu.
Ẹlẹ́ẹ̀kejì tó gbọ́dọ̀ ní because ẹni tó kọ́ ń wò mí lọ́wọ́.
Naam.
Tó gbọ́dọ̀ ní ọ wà ní àsìkí tó fi lè ká ojú rẹ kúrò níbi títí ń bọ̀.
Bẹ́ẹ̀ni, tí òfin ní wẹ̀yìn mọ́.
Tí òfin ní wẹ̀yìn, ọ lè mú lọ Mọ́kà, ọ lè fún láwọn nǹkan kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni, ẹwà Islam.
Tí wọn ò fi ní lè fi rà á padà níbi títí ń bọ̀. Ẹ dá mi lóhùn.
Abqakumullah.
Ẹlẹ́ẹ̀kẹta, ọ lè fi wà Islam hàn. Kó má regret ibi tí ń ṣe kíni.
Tó ti ń bọ̀.
Títí ń bọ̀ ntọ́ ni náà nù. Ọ̀kárí ìwọ́tọ̀ ọkọ̀ yìí ṣe pé ẹ̀kan pé wọn ò jòkó tì à ní wọ́n ń tẹ̀lé à. Irú ìbéèrè ta láìkì nìyẹn. Ẹ tẹ́wọ́ àdúrà.
Nǹkan kò tẹ́wọ́ àdúrà rẹ̀.
Mo fẹ́ kẹ́bùn mi lè láàfin kan, Ọlọ́run já láàfin mi máa pọ̀ sí i.
Àmín.
Kẹ́sì kejáke ni.
Bisimilahi rahman rahim.
Ẹ̀bùn mi dákun.
Li'ilafi Quraysh. Ilafihim rihlata shita'i was-sayf.
Ẹ ṣeun.
Falyabudu rabba hadha al-bayt.
Ẹ ṣeun.
Alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Àmín.
Àwọn kan kọ́ àgàwá sí wá sí lálẹ́ Olóòrùn tí ó bàjẹ́ fún yín.
Àmín.
Àwọn tí wọ́n ń wá káàkiri àgbáyé gbogbo ìlú tẹ́ ẹ wà kò ní burú fún yín.
Àmín.
Ẹ sì máa lálùbáríkà.
Àmín.
Ẹ já tí wọ́n rábà náà.
Ẹ já tẹ rábà náà wá.
Gbogbo béèrè tẹ́ ẹ bá kọ ẹ gbọ́dọ̀ máa kọ́ wá ká tó bẹ̀rẹ̀ wá sí. Ẹ tún mú kan wá. Ẹ máa mú àwo ká jáde. Ìwọ́n ní kọ́ mọ́ kẹrin tí ń wọ́kọ́ ká. Mo ti ń dùn ló sọ. Sì yọjú sí aná kárí ọ bóyá ọ tó lọ́kọ bóyá ọ tó lọ́kọ. Yọjú sí Mọ́mọ́ Abdulmajid. Òun ló wà ní díẹ̀ Minister for Special Duty. Tí wọ́n sì jẹ́ déédéé tó náà fẹ́ ni Grab your copy.
Now.
Àyẹ̀wò náà jẹ́ ọ̀rọ̀ wájú ó dá. Mọ́tò ní pa àlàyé mọ́ bọ̀rọ̀ jẹ́. Mọ́tò ní pa àlọ́run mọ́ bàyé jẹ́. Àtàyà tọ̀rọ̀ náà jẹ́ ó dáa fún wa. Ẹ̀ ṣe àmín.
Àmín.
Bá jẹ̀dídá.